Yeah. Ẹ káalẹ́ o, ẹ̀yin olóríire. Good evening, good evening. Ah, ẹ káalẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ káàbọ̀, kí lẹ mú bọ̀? Miriam, àwọn ọmọ àti ń béèrè láti gbà tá a ti dé.
Ẹ wò, ara ń fẹ́ sinmi ní jàre. Mo ní kí n sinmi díẹ̀ ni.
Èmi dẹ̀ ti ṣe program bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta ní ìbáyé tá a rí wọ lórí program o.
Ẹ pè wá ní ládàá nìkan jẹ́ ní.
Ah, ó ti dà bẹ́ẹ̀. Good evening, good evening, good evening. Ó yá, share, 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 and share, and share, and share, share, share.
Ẹ ṣé o.
Share, share, and table. Share, share, and table. Good evening, everybody. Good evening, everybody. Ẹ kálẹ́ o. Ẹ kú iṣẹ́ látàárọ̀, ẹ kú weekend o. From
Àjẹkù ìwọlé ìpalẹ̀mọ́ resumption àwọn ọmọ fún àwọn táwa ní Ogun State, Ọ̀yọ́ State and other states like that.
àwọn So right, a dúpẹ́, ẹ kálẹ́ ẹ̀yin friends and family wa from all parts of the world, wherever níbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ program wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Ibrahim and Mariam Show, a kì í hèrà tí kò lọ́mọ nínú àwọn topic tó wà very very important tó máa ṣe wá lóore púpọ̀, most especially ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a máa ń ṣe òun náà ni nǹkan tó jẹ́ pé a really máa ń discuss àwọn nǹkan tó máa add value tó máa add value mọ́ ìdílé wa.
wà ní
We always love to discuss any topic that's add value to our family, add value to our society. Yeah, it is very, very beautiful. But before we continue on the program for today, we want to once again thank every one of you for your support, for your love while we were away out of the country. In fact, mo meet ẹnìkan ní ọjọ́ Friday yìí tó ń sọ pé ah, one of our fans ni wọ́n o. Then wọ́n dẹ̀ really appreciate wa, wọ́n ní àwọn like gbogbo àwọn nǹkan tá à ń ṣe. So wọ́n wá ní àwọn wá ń béèrè pé Alájà Mariam ńkọ́ o. So Alájà Mariam ńkọ́ o, that okay o, ibo ni mo tún gbé Alájà Mariam lọ o? Ah, èmi sọ pé bóyá mo ti gbé ẹ travayé. So right, nǹkan tá a fẹ́ sọ, tá a fẹ́ discuss lálẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bá a ṣe máa ń ṣe lórí Ibrahim and Mariam Show, a ń try láti support àwọn family wa. À ń fẹ́ a good tomorrow fún àwọn ọmọ wa. A fẹ́ ìdílé aláyọ̀, a fẹ́ ìdílé tí àlàáfíà máa wà ńbẹ̀. Yes, a fẹ́ ìdílé tí ìdùnnú máa wà ńbẹ̀. So eléyìí ni nǹkan tó jẹ wá lógún lórí Ibrahim and Mariam Show.
Ní àfikún, tí a bá ti ní ìdílé aláyọ̀.
Ẹ comment ibi tí a bá ti ń join wa. We want to know from which country, from where, from which state in Nigeria or any part of the world you are joining us from.
State, which country,
So a fẹ́ mọ àwọn tó pọ̀ jù. Then a dẹ̀ máa share adé, a máa share wa ẹ̀, kí la máa ń pè náà? No,
Charge card.
Recharge card. So ẹ jẹ́ ká mọ̀, ká lè mọ irú àwọn tó wà ń bí báyìí. Kó má jẹ́ pé àwọn tó wà abroad, tó wà lábroad, because àwọn ará abroad wọn lè gba MTN, wọn lè gba Glo, wọn ní ìdẹ. So right.
So from ìdílé tó dáa, ìdílé tó tòrò, ìdílé tó ládùn náà láti máa ní àwùjọ as a society at large tí ó yè kooro, tí kò tó free from ìdààmú. So then from there máa expand to, let me say, government, but ní alẹ́ àkọ́rí ẹ ní àkọ́kọ́, ìdílé la ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀, ìdílé ló ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ni ó ṣe jẹ́ pé àkọlé ètò wa lálẹ́ yìí, ó máa jẹ́ pé ìdílé la ti bẹ̀rẹ̀ sí máa mú.
Right. Èyí tó tẹ̀ ṣe pàtàkì, ó ní nǹkan tá à ń really discuss lálẹ́ yìí, òun ni Táwọn olóyìnbó máa ń pè the moral decadence among our children today. Àwọn ìwà tó jẹ́ àwọn ìwà bàjẹ́, àwọn ìwà tó ń dójú tini tí àwọn ọ̀dọ́, àwọn ọmọ kéékèèké kéékèèké, àwọn ọmọ kéékèèké kéékèèké tó jẹ́ pé ó wà látara àìṣe àmójútó dáradára látọ̀dọ̀ àwa tá a jẹ́ parents.
Ọmọ
Ẹ jọ̀ọ́, ẹ comment ká mọ ibi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa o. Ẹ kàn má join wa lásán, ẹ comment ká mọ ibi tí ẹ ti ń join wa. Ẹ dẹ̀ máa share, ẹ máa share.
Báwa ní ká bẹ̀rẹ̀ ní àkọ́kọ́, àwọn ìwà wo gan tiẹ̀ ni à ń pè ní ìwà àbàjẹ́?
Right, àwọn ìwà àbàjẹ́ tó lára àwọn ìwà àbàjẹ́ tó gbogbo lọ́wọ́ àwọn ọmọ lẹ́nìí, èyí tó kọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí ti notice lára àwọn ọmọ these days, unlike those days nígbà táwa wà ní kékeré, kí ọmọ máa kíyàn, kíyàn ọmọ, kí ọmọ máa kí àwọn òbí ẹ̀, àbí kí ọmọ kékeré kó máa respect àwọn tán jù wọ́n lọ lọ́jọ́ orí, nípa pé láàárọ̀ kùtùkùtù, I discover pé ó so difficult fún àwọn ọmọ kéékèèké of nowadays tó jẹ́ pé àti kíyàn, nǹkan tó wà so difficult fún wọn gan ni. Kí wọ́n kí àwọn òbí wọn, ó wà lára àwọn nǹkan tó wà so difficult tó jẹ́ pé àwọn ọmọ ọ̀sìn yìí táwọn ò kì í ṣe. So right, ìyẹn wà nínú number one nínú àwọn nǹkan tó máa ń tó ń jẹ́ nǹkan ọ̀bàjẹ́, ìwà àbàjẹ́ fún àwọn ọmọ wa ní òde òní. Right, ìyẹn fún kan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ kéékèèké tó wà lénìí, a notice pé wọn kì í fẹ́ ṣiṣẹ́ tẹ́ ẹ bá gbéṣẹ́ fún wọn. Wọ́n ya ọ̀lẹ, wọ́n rojú, wọ́n rojú gan, wọ́n rojú gan. Then lára ẹ̀, nípa rírojú yẹn, ó dé ó wà lórí assignment tó ń bá ń fún wọn ní school gan sef, dé pé ọmọ mi ò kí fẹ́ ṣe assignment. Ọmọ mi, in fact, tẹ́ bá notice láti kékeré, ọmọ mi ò ní fẹ́ kọ nǹkan kan, kò ní fẹ́ kọ nǹkan kan sínú notebook ẹ̀. Ọmọ mi àti kàwé, kán kàwé, kán jókòó kán kàwé, ó wà nínú nǹkan tó burú gan táwọn ọmọ kéékèèké sì tó ń ṣe.
Ṣé wàá rò pé gbogbo àwọn nǹkan tẹ́ sọ yìí, I also have my own point.
Èwo ni wọ́n náà mọ̀? Èwo ló mọ̀?
Nípa àwọn ìwà àbàjẹ́ tí mi no observe lára àwọn ọmọdé ìsìn, ká bẹ̀rẹ̀ mú láti àwọn ọmọdé bẹ́ẹ̀ yẹn, ni pé tí ẹ bá pàdé ọmọ mi níta tó bá tẹ̀ yín mọ́lẹ̀, ìyẹn dẹ̀ máa ń dùn yàn. Tó bá tẹ̀ yín mọ́lẹ̀, ṣe ló máa tún máa wò yín bíi pé kẹ́ sọ pé thank you.
Bóyá kí n buttress ọ̀rọ̀ tó ń sọ yẹn. Ibi tó ti fẹ́ mọ́rọ̀ ẹ̀ wá gangan ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn, wọ́n learn act of saying sorry.
So, kí Yorùbá máa ń pè ẹ̀kọ́ ní a máa pè ní àbí kí ni a máa pè?
Saying sorry. Right.
So mo sì mẹ́yẹ bọ̀ lápò ni. Wọn ò mọ sorry ṣe.
Bẹ́ẹ̀ni. No, ṣọ́ ọ̀pọ̀ ọmọ tí kò bá ṣe sorry, tó bá tẹ̀ mọ́lẹ̀ níta, kò ní sọ pẹ̀lẹ́.
Ó ní wọn ò
Ẹ má bínú.
Wọn ò mọ sorry ṣe. Wọn ò lè ṣe thank you. Please kò sí nínú ọ̀rọ̀ wọn. Ẹ jọ̀wọ́. Nínú àwọn ojú tèmi fi ń wò nìyẹn o, àwọn nǹkan tèmi ti rí tó dẹ̀ jẹ́ pé ó common gan níta.
Àwọn word kan tiẹ̀ wà tá a gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ.
They call it magic words.
Magic word. Ó yá, máa sọ fáwọn òbí sì kọ́ máa gbọ́ magic words.
So magic words
Okay.
Iṣẹ́ tí rí àwọn magic words yìí, and mo believe gbogbo school kan náà ti fẹ́ máa kọ́ àwọn ọmọ. Àwọn ọmọ yẹn kọ́, ẹjọ́ àwọn ọmọ yẹn kọ́ o, because àwọn ọmọ yẹn kọ́ ni wọ́n máa gbé wá látọ̀run. Àwa òbí la máa instill ẹ̀ sí wọn pé, okay, when you do this, when you offend somebody, learn how to sorry. When you want to take something from somebody.
I know, mo kàn fẹ́ kó kọ́kọ́ list kọ́kọ́ list àwọn magic word yẹn ká tó wá máa analyse ẹ̀.
Magic words tó yẹ pé kò sí ní society mọ́. Òun ni Excuse me.
Excuse me.
Please.
Please.
Sorry.
Sorry.
Thank you.
Thank you.
And pardon me.
Pardon me. Excuse me. Please.
Sorry.
Sorry.
Thank you.
Thank you.
And pardon me.
And pardon me. Hey, mo kọ́kọ́ fẹ́ throw eléyìí sí yín, ẹ̀yin tẹ́ ń wò wá lálẹ́. Mélòó nínú àwọn ọmọ yín ló máa ń lo ìkọ̀kan nínú àwọn ọ̀rọ̀ yìí?
No. Ẹ má jẹ́ ká mú láti àwọn ọmọ.
No, ká tó lọ put blame lórí àwọn òbí.
Àwọn ọmọ ò lè mọ ọ̀rọ̀ yẹn o.
No, ká tó lọ ká tó Lọ ẹ no, ká tiẹ̀ tó akọ́kọ́ fẹ́ fi ká tiẹ̀ fi challenge àwọn òbí pé okay, despite the fact bóyá ẹ ti kọ́ wọn àbẹ́ ẹ tiẹ̀ tí ì kọ́ wọn, ṣé ìkankan wà nínú àwọn ọ̀rọ̀ yìí táwọn ọmọ yín máa ń lò?
bá fi kọ́ wọn.
Ẹ jẹ́ ká list àwọn ọ̀rọ̀ yẹn again kó tó lè bá a gbọ́.
Excuse me.
Excuse me.
Please.
Please.
Sorry.
Sorry.
Thank you.
Thank you.
Pardon me.
Pardon me. Èwo làwọn ọmọ yín máa ń lò nú ẹ̀? Ẹ comment tó bá yẹ pé àwọn ọmọ yín máa ń lò. Ẹ comment, ẹ dẹ̀ máa share program yìí gan, ẹ share gan, ẹ máa share gan. A máa share card lálẹ́ yìí o fún ẹ̀yin tẹ́ bá join wa. And then a fẹ́ mọ ibi tẹ́ ti ń join wa lálẹ́ yìí gan. A fẹ́ mọ country tẹ́ ti ń join wa. God bless you as you share this program.
So àwọn ọ̀rọ̀ yìí, wọ́n jẹ́ àwọn nǹkan tó wà very important tó jẹ́ pé tí kò bá Tí kò bá jáde láti ẹnu ọmọdé, nǹkan lè bàjẹ́.
Very very important.
Àwọn gbólóhùn yìí, wọ́n jẹ́ gbólóhùn tó jẹ́ pé wọ́n lè bà nǹkan jẹ́, wọ́n dẹ̀ lè tún nǹkan ṣe. Ó kéré lẹ́nu ni, but ó heavy. Ó weigh ní ìwúlò.
Ní ìwúlò, yes.
Ó kéré lẹ́nu gan, but ó heavy ní ìwúlò. So èmi o, due to bẹ́ẹ̀ èmi
Fún ẹlòmíì tó fẹ́ kọ sílẹ̀ láti máa lè implement nǹkan tá à ń sọ yìí. Ok, jẹ́ ká pè lẹ́yọ kọ̀ọ̀kan. You can pick your pen, write it down. Nǹkan tá a fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, nínú àwọn magic word yìí, ni pé you must train your children on how to make use of some of these words. So ó yá, ẹ kọ sílẹ̀, kẹ́ ẹ wá train àwọn ọmọ yín kán lè mọ nǹkan yẹn sọ. Ó máa lára solution fún moral decadence.
Because moral decadence tá à ń sọ yìí, Àwọn ìwà àbàjẹ́ yìí, èmi ò rí gẹ́gẹ́ bíi pé ọwọ́ àwọn ọmọ ló ti wá straight.
Àwọn ìwà bàjẹ́.
Though àwọn ọmọ kan wà tó jẹ́ pé àkọ́ọ̀gbà ni wọ́n o. Àwọn ọmọ kan wà tó jẹ́ pé àkọ́ọ̀gbà ni wọ́n. But lọ́pọ̀lọpọ̀ ọgbà, ṣé àwọn òbí náà ṣe nǹkan tó yẹ ká ṣe?
Ṣe Yes.
Ṣé a ṣe ojúṣe?
Ṣá live up to expectation? Ṣé a ṣe bá àwọn òbí tó bí wa? Àwọn òbí tó bí wa, èèyàn dáadáa ni wọ́n.
Èmi ti èmi ti rí,
Wọ́n kọ́ àwa, àwọn ara wọn kọ́ tọ́kọ́ ara wọn kọ́ train wa, òun làwa ń implement lénìí. But àwa tá a jẹ́ parent náà lénìí, a sì máa padà wá bọ́ sórí tiwa o. So ó yá, máa sọ̀rọ̀ lọ.
So èmi ti rí ibi tó jẹ́ pé ọmọ kan wà àti ìyá ẹ̀, wọ́n wà pẹ̀lú wọn dáadáa. Ọmọ yìí, kò sí kan tó lè ṣe fún yín láyé, kò ní sọ sorry, kò dẹ̀ sí kan tẹ́ lè fún, kò ní ṣe thank you. Obìnrin tún ni for that matter. Kò ní ṣe thank you, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe fún yín tó dùn yín, kò ní sọ sorry. Káwọn àbúrò ẹ̀gbọ́n ṣubú báyìí, kò ní gbé wọn, kò ní kọbi ara sí wọn.
Ẹ jẹ́ ká kí àwọn mummy wa tán ti darapọ̀ mọ́ wa. A kí mummy wa Rukayat Ọládípọ̀, a kí from Lagos.
Ẹ káàbọ̀ sí ètò.
Yes, Mummy wa Alhaja Riskat Ọmọládé Nasir, thank you from Lagos.
Ẹ ṣeun mà.
Good evening, ma. So, okay, tún pick ẹ̀ níbi ọ̀rọ̀ ọmọ yẹn.
Okay. Ẹ ẹ̀mẹ́ fún ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ join wa, sọ̀rọ̀ nípa ìwà ìbàjẹ́ ọwọ́ àwọn ọmọ. Ṣé ẹjọ́ àwọn ọmọ ni àbí ọwọ́ àwọn ọmọ ló ti wọ́ wá?
Moral decadence among our children nowadays.
So À ń sọ̀rọ̀ nípa pé àwọn magic words kan wà tó jẹ́ pé àwọn ọmọ kan wà tí wọ́n ń lò.
Wọn kì í lò ó.
Àwọn àwa tún sọ pé àwọn ọmọ gan, ẹjọ́ wọn kọ́, bí kì í ṣe pé ọwọ́ àwọn òbí ló ti wá tí wọn kì í sọ fún wọn, bíi excuse me, pardon me, sorry, please, and thank you.
Excuse me, pardon me, sorry, please, And thank you.
So àwọn gbólóhùn yìí, wọ́n jẹ́ ọ̀rọ̀ tó kéré lẹ́nu but tó wúwo ní weight. Wọ́n lè bá nǹkan jẹ́.
Mr. Tella Alalubarika Akintoye from Ikorodu, Lagos State. Thank you. God bless you for joining us. Please share this program.
Wọ́n jẹ́ ọ̀rọ̀ tí Ó kéré lẹ́nu ṣùgbọ́n tó wúwo ní value. Àwọn ọ̀rọ̀ yẹn lè ba nǹkan jẹ́, wọ́n dẹ̀ lè tún nǹkan ṣe. So bí ọmọ ọ̀rọ̀ tí mo fẹ́ fi cite example tí mò ń sọ. So tọ́mọ yín bá ti tẹ́ bá fún ní nǹkan tí ò bá ṣe thank you, máa wò. Tí nǹkan bá wá ṣe nǹkan tí ò dáa fún yín, kò ní sọ sorry. Àbí táwọn àbúrò ẹ̀ bá ṣubú, kò ní gbé wọn, kò ní yà sí wọn. Mo ti máa wá ṣàǹṣọ, mo ti máa ń ṣọ. Ìjọ́ kan ni mo wá wò ó dáadáa pẹ̀lú mọ́mì ẹ̀ náà. Mo bá rí i pé ọwọ́ ìyá ẹ̀ ló ti wá. Ní ọ̀pọ̀ ìgbà náà, àwa òbí náà máa ń ṣe
Wípé ọmọ yẹn kò kí ń ṣe sorry.
Àwọn òbí náà máa ń ṣe àwọn ọmọ nígbà mi tó jẹ́ pé, "Okay, I'm sorry, má bínú, mi ò mọ̀ pé bẹ́ẹ̀ ni." Ìyá ọmọ yóò sọ fún rí o, kò sọ fún rí débi pé ọmọ náà máa wá kọ́ ẹ̀kọ́ yẹn lára ẹ̀. Kò sọ thank you fún rí, àbí please, ah, lágbájá, jọ̀ọ́ bá mi mú kinní yẹn. Kò sọ fún rí. Command tone ni. Command tone yẹn náà lọmọ yẹn náà máa fi wá sọ̀rọ̀. Kò bá dàgbà ẹ, kò bá jẹ́ àgbàlagbà ló fẹ́ bá sọ̀rọ̀, á sọ̀rọ̀ jà o, á ṣe. So little time tẹ́mi máa wá ń lò pẹ̀lú wọn yẹn.
Tí òbí bá ti wà, tí màmá bá ti wà, ká fi kọ́ ọ̀rọ̀ tá à ń sọ. Àwọn magic word tí a ti mention, tí ó jẹ́ wípé tí kò bá máa tẹnu ọmọ jáde, a jẹ́ wípé number one, ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè wípé responsibility òbí